Ìròyìn jáde lánàá, gbogbo àwọn èèyàn sórí kọ́, ọkàn àwọn èèyàn bàjẹ́. Àwọn abiyamọ ń pariwo wípé, ah, Oríyọmí Hamzat, ṣé n tó wáyẹ kó ṣẹlẹ̀ rí? Queen Naomi, ah, good heart dẹ̀ ló ní o, heart tó ní láti ṣe tó fẹ́ ṣe, kì í ṣe kó fẹ́ fi, ó fẹ́ fi gbẹ̀mí àwọn èèyàn. Bó o lóore tó ṣe wá ń dibi, torí ìgbà tí ròyìn gbòde lánàá wípé ilé ẹjọ́ magistrate tí ń bẹ nílùú Ìbàdàn ó pàṣẹ wípé títí dìgbà tí wọ́n àjọ ń kéèsì dà, pé Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, pé kí wọ́n lọ fi wọ́n sátìmọ́lé. Now, lánàá yẹn náà, kódà nǹkan kan ṣẹlẹ̀ tó lágbára. Queen Naomi ní láti dákú lánàá nígbà tó di wípé wọ́n fẹ́ gbé wọn lọ sínú mọ́tò, wípé kán máa gbé wọn lọ sí àhámọ́. Ṣé ẹ mọ̀ nígbà míì, kọ́lọ́n kó má jẹ́ aṣoore ṣe, oore tá a máa ṣe tí ó di wàhálà, tí ó dìbí sí wa lọ́rùn. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin olólùfẹ́, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń bẹ lórí ìkànnì, ẹ̀ ní ṣe orí ò ní dìbí wọn yín lọ́wọ́, kò sì ní dìbí mímì náà lọ́wọ́. Tá a bá wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn tòótọ́, kì í ṣe ìṣẹ̀lẹ̀ tó dáa, kì í ṣe nǹkan tó dùn mọ́ mi nú, ó bà nínú jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí pàdánù ọmọ, àwọn ọmọ ológo, wọ́n bá kú òjijì pàdé. Ṣùgbọ́n in tó jọ èmi lójú pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lánàá ó ní wípé, ẹ má bínú ẹ̀yin irọ́. Now, mo ṣètò kan lórí ìgbà tí ìṣẹ̀lẹ̀ tìlú Ìbàdàn yìí ṣẹlẹ̀, wípé ta ló jẹ̀bi ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Mo wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àlàyé kan wípé ṣèbí local government ń bẹ nílùú nípínlẹ̀ Ọ̀yọ́, ṣèbí local government kan níṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Kí ni ipa tó yẹ kí àwọn local government ó kó? Ṣé gbogbo àyẹ̀wò tó yẹ kí wọ́n ṣe kó tó di pé event ńlá bẹ́ẹ̀ yẹn máa wáyé, ṣé wọ́n ṣe? Ìjọba gan tìpínlẹ̀ Ọ̀yọ́, sáwọn náà ṣe tó yẹ kí wọ́n ṣe? Ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tán, ẹ wá máwọn èèyàn lọ́tún, ẹ máwọn èèyàn lósì, ẹ láwọn organizer àwọn ló jẹ̀bi. Èmi ò ní wọ́n jàre, mi ò sì ní wọ́n jẹ̀bi, ṣùgbọ́n àwọn tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ yìí pọ̀. Ìjọba lọ́wọ́ ń bẹ̀ gan-an, kódà rúdásí tó dá gbogbo ẹ̀ lẹ̀, ìjọba ni. Torí àwọn tó yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn, wọn ò ṣiṣẹ́. Irú ìṣẹ̀lẹ̀ báyìí ló fi ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé àwọn tó ń ṣiṣẹ́ fún local government tó yẹ kí wọ́n kàn lọ sí venue ibi tí wọ́n ti fẹ́ ṣe event yẹn, wọ́n lọ check ibẹ̀, kí ni capacity ibẹ̀ yẹn, àwọn ọlọ́pàá tó máa control crowd, ṣé wọ́n wà ńlẹ̀, sáwọn elétò ìlera wà ńlẹ̀ in case tí ẹni bóyá health whatever bá ṣẹlẹ̀ sí èèyàn kan. Kò sí gbogbo orú nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ yẹn lọ́nà tíjọba kùnà nìyẹn. Ṣùgbọ́n wá ṣẹlẹ̀ tán sí, àwọn èèyàn kan wá ní à kán máa kó wọn lágòdì o, ẹ̀ sì yá bẹ̀rù Ọlọ́run. Now, mo pèdè kan wípé mo ní fọ́nrán kan bíi tí mo fẹ́ play fún wa. Èmi ò ní comment lórí fọ́nrán yẹn. Ẹ̀yin tẹ́ ń wò wá ní mo fẹ́ kẹ́ comment lórí fọ́nrán yẹn. Mo kàn bá fọ́nrán yẹn pàdé, mo wá jókòó, mo wo fọ́nrán yẹn dáadáa. Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Kí ló ń ṣẹlẹ̀ ń bí? Mo wá wò pé èmi nìkan kọ́ ló yẹ kí n dá ilé yìí gbọ́. Ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Mo wá wò pé èmi nìkan kọ́ ló yẹ kí n délé gbọ́. Tí irú eléyìí bá ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé ọ̀rọ̀ yìí jáde? Ẹ̀jẹ̀ àjọgbọ́ fọ́nrán yìí. Àwọn nǹkan tá a ṣe lónìí pọ̀, á fáwọn èèyàn lẹ́bùn, àwọn ọ̀rọ̀ míì sì wà tá a sì sọ̀rọ̀ lé lórí, pàápàá jùlọ lórí ìpínlẹ̀ Ọ̀yọ́, Ṣàríà lọ wọlé Yorùbá, gbogbo ọmọ Yorùbá, nǹkan dé. Ṣùgbọ́n ẹja ṣe báyìí ná, ẹjẹ́ kọ́kọ́ play fọ́nrán tí mo sọ pé mo fẹ́ play yìí, kí nǹkan tí mo ń ṣàlàyé kó lè gbẹ́ ní ìyẹn wa. Ẹjẹ́ àjọ wò, kẹ́ ẹ máa comment, kẹ́ ẹ máa pè ẹ̀yin tẹ́ bá ní nǹkan sọ lórí fọ́nrán yìí. Ẹ̀ máa gbé fọ́nrán yẹn sí. Ẹ̀yin ìyẹn wa, ẹ máa bá wa share ètò yìí. Ẹ jẹ́ ó kan àwọn èèyàn láà gan, ẹ jẹ́ ó kàn wọ́n láà. Fọ́nrán
Dúró pé ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n torí pé nǹkan tó ṣe ò dáa. Èyí tí wọ́n ṣe nǹkan, ó ṣẹ̀wọ̀n ẹ̀. Ó mọ Ọlọ́run ni, ó mọ Ọlọ́run ni, ó má jìyà ẹ. Àdàbí tó bá jẹ́ pé òdodo ló ṣe. Àmọ́ ó ṣòdodo, ó wà lórí àpèrè òdodo, ó fìyà jẹ aláìṣẹ̀. Ìwọ ń dájọ́ yòó láì kì í ṣàdájọ́. Ó ṣe ilé ẹjọ́, ó ṣàdájọ́, kò sẹ́ tó múwèé ẹ̀rí ilé ẹjọ́ ní ẹ lọ́wọ́. Ó ń dájọ́ èèyàn. Ọlọ́run wá fi kan kékeré dán ẹ wò, ó wá fẹ́ ọjìyà ẹ wò, ọjìyà ẹ wò, ọ̀run gbọ́, ó máa jẹ ìyà ẹ. Àdàbí tó bá yẹ kó òdodo ló ṣe. Sọ ayé èèyàn mi, ẹja gbàgbé pa ẹ̀. Wọ́n ti bá mi sọ̀rọ̀ àfa ńlá.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Àfa ńlá, odidi ṣéèkì ńlá ẹ̀ mọ iye ẹ̀. Ó bọ́ta, ó ní a ó dùn ún bó ṣe bú ànábì, omi júdẹ̀ ń jáde lójú òun, ṣùgbọ́n ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ jẹ́ kó bú ànábì, ẹ̀yin lẹ lọ bú wọn. Ànábì sọ pé kẹ má bú Ọlọ́run, má bú wọn, kó má bàa bú Ọlọ́run yín. Ṣé ìbàdàn yẹn wá bọ́ Ọlọ́run ṣọ́ọ̀ ní bọ́ Ọlọ́run yín ni? Ṣáṣẹ yẹn ò ṣẹ ni? Àṣẹ mọ̀ pé orífẹ́ ẹjọ́ kò tó ipò ẹ̀sìn òun ni kò ṣe pàṣà. Ìyẹn ní wèrè kan tí òun ti ẹ̀ ṣe ṣéèkì tí ò ṣe é bọ́lá kan fi ètò pọ́nlé, Ọlọ́run fi ètò ilé afẹ́fẹ́, Ọlọ́run fi pọ́nlé, Ọlọ́run fi sọ́dẹ̀ yóò lè yẹ̀yẹ́ ara ẹ̀, ó lè dàgídì ara ẹ̀. Ee tó bá tẹ̀sẹ̀ lẹ́nu, ee tó bá tẹ̀sẹ̀ lẹ́nu, ńgbà tó dẹ̀ tó bá tẹ̀sẹ̀ lọ́run, ṣé Ọlọ́run ṣe ohun tí ó ṣe? Ẹjọ́ lóòótọ́, òótọ́ nìkan ló lè tọ́ ni. Àbòsí máa ń ba ayé èèyàn jẹ́ ni. Ọmọ yẹn bọ́ tó máa ìrú lórí wọn bá àbòsí tó ṣe yìí. Ó lè má gbọ́ ẹ̀ mọ́, ayé lè má gbọ́ ẹ̀ mọ́ láéláé látara àbòsí tó ṣe yẹn. Wọ́n ṣe àbòsí Olódùmarè. Bí ọmọ pínpín mi ó lè jẹ́ ìdánwò kékeré lọ́lọ́run fi ṣe fún Ọlọ́run, lè challenge yẹ, Ọlọ́run lè mọ̀mọ́ ṣèdánwò fún ẹ. Ọlọ́run o, ó máa dúpẹ́, má máa dán mi wò lákòókò tí mò ní yege o. Ọlọ́run má dán mi wò lásìkò tí mò ní yege o. Ọlọ́run má dán mi wò lásìkò tí mò ní yege o. Dákun jọ̀wọ́ o, jẹ́ máa yege o. Because ẹni tá à ń sọ yìí sìn, Ọlọ́run lè mọ̀mọ́ dán wò pé ó tiẹ̀ yá ìwọ ọmọ yìí tí ẹ̀ porúkọ rẹ̀ sínú ọkọ̀ tẹ̀ ń dá yìí, ẹlẹ́sìn wọn ni, jẹ́ kí n wo ẹjọ́ tí ó dà, torí òun máa ń gbèjà àwọn èèyàn, wọ́n máa ti yẹ èèyàn mọ́lé, a ní wọn ò ní gbà, wọn nígbà kan fìyà jẹ èèyàn. Ṣé lóòótọ́ ni? Àbòwò ló ń wá? Ẹ ti mọ̀ pé owó ló ń wá ilé bi lélẹ̀. Ó fèèlì wọ́n fúlẹ̀, ó fèèlì wọ́n fúlẹ̀ nìkan tóun náà mọ̀, tó mọ̀, tó jẹ́ lẹ́rìí fún wípé àwọn ará òun o, wọ́n ń bú wa lọ́sàn-án lóru lóòrèkóòrè. Tọrọ wa délẹ̀ tí ò lè náwó sókè pé ah, lóòótọ́ o, mi ò tó bàtà ẹsẹ̀ ànábì tẹ́ ẹ fi mí wé yìí o, ṣùgbọ́n ẹ mùsùlùmí ẹ kókò, ẹ ṣe dáadáa, ẹ dójú tì mí, ẹ dójú tì mí, inú òun èèyàn á dùn sí i, ó mọ wé ẹ ṣe kẹtẹkẹtẹ. Who are you? Ta ni ẹnu wájú Ọlọ́run ọba? Lọ máa bẹ lọ́run o, máa bẹ lọ́run o, torí pé sórí o lè ti ṣe Ọlọ́run ní ẹ̀ṣẹ̀ 100 kó má bínú. Níjọ́ tó bá fèlè ìdánwò Ọlọ́run, níjọ́ náà ló máa kó gbogbo ẹ̀ṣẹ̀ ẹjọ́, yóò wá bẹ́ẹ̀ jìyà lórí ọmọ náà. Láti má jìyà, àtúnṣe ń bẹ lẹ́nu ẹ tó ti gbọ́dọ̀ ṣe. Ó ti mọ́ra ẹ o. Ẹ ìwọ ni àtàwọn àti báyìí láti kò ṣe wọ́ ọ́ ẹ̀rọ jùmọ̀ mi. Ìwọ ni lọ yẹ lọ ṣàtúnṣe, ìjìyà lọ́run bẹ lórí ẹ gidi, ègún gidi ló gbèrú, wàhálà gidi ló tọrùn bọ̀. Tó bá lọ bẹ lọ́hùn, tó bá lọ ṣàtúnṣe gidi, ẹbọ gidi ló máa rú, àrùtúrú ẹbọ lọ́ọ̀rù, tàbí kó bọ́ta kó lọ ṣàtúnṣe ọ̀rọ̀ yìí, kó jó lódodo, kó lọ ṣòótọ́, torí pé wo.
Ẹ̀yin èèyàn wa, mo rí fọ́nrán yìí, mo bá pàdé ẹ get. Ìgbà tí mo wá rí fọ́nrán yìí tí mo bá pàdé, ó ṣe bí ẹni yà mí lẹ́nu díẹ̀, because tẹ́ bá wo what is going on, orí bákan lójú tèmi, torí ẹ̀ ni mo ṣe ní kí n mú wá fẹ́yìn èèyàn wa náà. Tẹ́ bá gbọ́rọ̀ tí bàbá yìí sọ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sálàyé Oríyọmí Hamzat, ẹ get, pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó everybody rí, pẹ̀lú nǹkan tí bàbá yìí sọ, Ṣáà lè fi nǹkan kan kún, yọ nǹkan kan kún bẹ́ẹ̀? Ṣé ọ̀rọ̀ yìí só yẹ̀yìn èèyàn bí ò yẹ̀yìn èèyàn? Ìyẹn nǹkan ọ̀rọ̀ onísàríà kò sàríà, kọ́lọ̀ kókó wa yọ pé nílùú Ọ̀yọ́ o. Mo mọ̀ pé èèyàn ti rí gbogbo kinní yẹn, wọ́n fẹ́ launch bí sàríà kóòtù ní o, wípé àwọn èèyàn wá sọ pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ pé wọ́n tó bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Oníkálukú sà ń sọ tiẹ̀. Ṣùgbọ́n ìgbà tó dànà, a tún rí announcement mi wípé wọ́n ti postpone kinní yẹn indefinitely. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wá sọ̀rọ̀. Gómìnà Ṣèyí Mákindé náà sọ̀rọ̀ wípé ok, ẹ kú jẹ́ play ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé tó náà sọ, ká gbọ́ gbogbo ẹ̀, ká wá sàwọn àlàyé díẹ̀ díẹ̀ fúnra wa, ká wá sí ojú òkú lẹ́fẹ̀ẹ́ yìí láti sọ̀rọ̀.
Wọ ní Ọ̀yọ́, wọ́n sọ pé àwọn kan ní pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ Sharia court kìíní kan kan kan. And I said, well, people may try, but for me, ní Ọ̀yọ́ State, our laws àti constitution Nigeria is what I swore to uphold. And if they are within the law, fine. But if they are not, they should expect that I will insist that the law must be followed. Then, so, just using this opportunity to say to the people,
Ẹ̀yin yẹn wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà Mákindé ló ń sọ̀rọ̀. Ó ti kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ìyẹn nílùú Ọ̀yọ́ wípé wọ́n fẹ́ gbé sẹ̀ríà wá. Gómìnà sì ní wípé ohun tó ń nígbàgbọ́ nú ẹ̀, òfin tó ń gbàgbọ́ nú ẹ̀ tó ń rọ̀ mọ́ òun lòfin Nàìjíríà, wípé àwọn tó fẹ́ gbófin míì wá kán lè lọ́kàn wípé òun ò ní gbà gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Now, èmi kàn tiẹ̀ wá jókòó, mo ronú, kí ni Sharia law, kí ló fẹ́ ṣe fún wa? Àti wípé ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé ìpínlẹ̀ mùsùlùmí ni? Because àwọn nǹkan kan ò yé mi o, àwọn nǹkan kan ò yé mi tó yẹ kó yéra wa. Now, ṣé nírú àsìkò yìí, sásìkò tó yẹ ká máa sọ pé sẹ̀ríà kan la ṣẹ̀ṣẹ̀ la fẹ́ máa gbé kiri, àsìkò tẹ́bi ń pa aráàlú, ṣé Sharia law ni ó faraàlú lóúnjẹ? Ṣé Sharia law ní ó tún lù ṣe? Ẹjá ti bí wò àwọn ìpínlẹ̀ tí wọ́n ti ń lo Sharia law yìí tẹ́lẹ̀, kí là achievement, kí làṣeyọrí tó ń bẹ ń bẹ? Ṣé ìlú yẹn ti dá, ebi ò pa àwọn èèyàn mọ́, àwọn èèyàn ti ríṣẹ́ ṣe ń bẹ̀, gbogbo nǹkan ti ń lọ déédéé? Èèyàn bá a ṣe ń ronú, ó máa ń jọ mí lójú gbà mí. Èmi rò pé bí ìṣòro ṣe wà nílùú tó pọ̀, táwọn ènìyàn ń fèsì problem, nǹkan tó yẹ ká ṣe, àtòní àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, àtàwọn ẹlẹ́sìn àbáláyé o, ní ká jókòó, bó la ṣe fẹ́ yanjú ìyà tó ń jẹ àwọn èèyàn yìí, ọ̀nà wo la fẹ́ fi gbà tá a fi bọ́ lọ́wọ́ àwọn ọ̀tá tó dúró fúnlẹ̀ Yorùbá. Ìgbà táwa ń dàgbà, táwa ń kékeré, ṣe bọ́dún Christmas ni wọ́n ṣe lónìí, gbogbo àwọn ọ̀rẹ́ wa tí wọ́n jẹ́ mùsùlùmí, wọ́n á wá lé wa, àjọ jẹrẹ apáṣẹ máa ya gílé ara wa kiri rèé. Ṣùgbọ́n ṣe ni láàánú pé àwọn nǹkan wọ́n fẹ́ fẹ̀sìn tú wa ká, wọ́n fẹ́ fẹ̀sìn dà wá lédè o. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó lè má dùn máwọn èèyàn kan mú bọ̀, òótọ́ ọ̀rọ̀ tí ò lábùlà ni. Ayé ìgbà kan kò á pariwo ẹ̀sìn, kí ló kan Yorùbá pẹ̀lú pé òun ṣe mùsùlùmí, òun ṣẹ̀ṣẹ̀ ṣe, òun ṣe onígbàgbọ́? Oníkálukú, all of us are living together. Kò sí ìdílé kan tẹ́ẹ̀ tí ní rí mùsùlùmí, kò dẹ̀ sí ìdílé kan tẹ́ẹ̀ tí ní rí àwọn oníṣẹ̀ṣe, bẹ́ẹ̀ náà ni kò sí ìdílé tẹ́ẹ̀ tí ní rí Kìrìsìtẹ́nì. Ibi tá a ti wá bára wa level yìí, tó wá di pé àwọn èèyàn kan tí ẹ̀ wá ronú mọ́, àwọn èèyàn dé level tí wọ́n ti ń para wọn, àwọn èèyàn ronú yẹn pé báwo la ṣe fẹ́ bọ́nù ìṣòro yìí. Every year àwọn èèyàn graduate, àìjókòó bá ṣe máa provide solution. Now, ṣé sàríà tó bá gbé wá ní Ọ̀yọ́ wa nù ní òní jẹ́ kí bí pa wá mọ́?
Ní ò ní jẹ́ káwọn èèyàn tẹra wọn pamọ́ torí ebi tó ń pa wọ́n. But inú mi dùn fún response governor ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí pé kò sí tó jọ béèyàn kan bá lóun gbé ṣẹ̀ríà wá láti ibì kan, gbogbo ara, gbogbo ẹ̀mí ìlú fi máa resist ẹ̀wọ̀n ò ní gbà. Torí ẹ̀ kò jọ èmi lójú, àbẹ́ẹ̀bọ̀ kò jọ mí lójú. The reason why tí ò fi jọ mí lójú rè, ìgbà tí mo rí news yẹn lánàá tí wọ́n ní wọ́n ti suspend kíní inauguration kíní kan ṣẹ̀ríà tí wọ́n fẹ́ ṣe yẹn indefinitely, mo rẹ́rìn. Inú mi dẹ̀ dùn pé mo ti ráwọn ọmọ ìlú Ọ̀yọ́ kan fúnra wọn tí wọ́n ti dìde pé kò sí tó jọ ìlú àwọn ìlú Yorùbá ni, kì í ṣèlú Lárúbáwá. Dépò tẹ́wàá sọ pé ẹ fẹ́ impose lọ́ọ̀kan lé wọn, kí ló kà wá pẹ̀lú ṣẹ̀ríà? Kí ló kà wá pẹ̀lú ṣẹ̀ríà? Ẹ tó bá fẹ́ ṣe ṣẹ̀ríà tó mọ̀ pé ṣẹ̀ríà ló tẹ́ lọ́rùn, olówó ẹ kó lọ Sàǹfàrà, kó lọ Kàdúnà, báwọn ìlú tí wọ́n ti ń ṣe, kò síjà ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìpínlẹ̀ Ọ̀yọ́, ilẹ̀ Yorùbá ni, àwọn ọmọ Yorùbá ò sì ní gbà. Bẹ́ẹ̀ ni, a ní gbà, a ní lajú wálẹ̀ kí tàlùbọ́ kókó wọ̀, a ní lajú wá kí tàlùbọ́ kókó wọ̀. A lot of problem ló wà nílẹ̀. Mo gbọ́rọ̀ tí bàbá Akéwùgbà Gold yẹn náà tó náà sọ, tí bàbá yẹn náà sọ̀rọ̀ wípé pẹ̀lú gbogbo situation tó ń ṣẹlẹ̀ nílùú báyìí, pé it's unfortunate pé láàrin àwọn mùsùlùmí gan, páwọn kan wọ́n dìde sáwọn ara wọn, àwọn ń bára àwọn jà, wá yẹ èyí wá dé ẹ̀wá lẹ́ gbèsè rí àwa. I don't know báwo èèyàn ṣe ronú, kò yé mi. Ẹ ń bá fẹ́ lo ṣẹ̀ríà kó máa lọ Sàǹfàrà, ẹ ń bá fẹ́ lo ṣẹ̀ríà kó gba Sáúdí lọ, kó lọ lo ṣẹ̀ríà ẹ̀bẹ̀ kó kò ní wọn ní bá ẹjà. Ṣùgbọ́n èmi ní ìpínlẹ̀ Èkó ní Ọ̀yọ́ ní Oǹdó ní Ọ̀ṣun ní Èkìtì ní gbogbo àwọn ọbẹ̀ yẹn, anybody tó bá lóun fẹ́ introduce nonsense, àní gbà. Ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Yorùbá ni. Àti wípé ilẹ̀ Yorùbá rè, gbogbo àwọn ṣe mùsùlùmí, àwọn apá kan ṣe mùsùlùmí bẹ́ẹ̀, kò síjà bẹ́ẹ̀, ní tó bá wo oníkálukú ló lè ṣe. Àwọn apá kan Kìrìsìtẹ́nì ni wọ́n, àwọn kan sì rèé ìṣẹ̀ṣe làwọn yàn láàyò. Ẹ kí wá ló fàjà kó ní kálukú ṣe tiẹ̀ náà, bó lè yẹ kó sọ wá sọ pé òun fẹ́ impose lọ́ọ̀tún láàrin ìlú tí gbogbo wa jọ ń gbé. Àà, ìkọjá àyè ni, ìkọjá àyè. Ìdí nìyẹn tí mo fi gbóṣùbà káre fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé ìtẹ́ ìgbébọ̀ yẹn ò lè work, ẹ fẹ́ fi dá wàhálà lẹ̀, ẹ fẹ́ fi dàlúrú ni. Inú mi dẹ̀ dùn, mo rí àwọn ọmọ ìlú Ọ̀yọ́ tó gbó tọ́pọ̀lọpọ̀ wọ́n ti jáde wípé eléyìí àní gbà, this is Yorùbá land. Kí làwọn ará bí gan, kí ni wọ́n fi wá pè náà? Ẹ̀dẹ̀ fẹ́ máa kẹ̀yìn ara wa síra wa. Àlọ́dún Christmas láyé ìgbà táwa ń dẹ̀sẹ̀ ń dàgbà, bá ṣe fọwọ́ kọ́ra wa lọ́rùn rí, à ń lọlé mùsùlùmí, àgbo àwọn oníṣẹ̀ṣẹ̀ àdébẹ̀, ó yá ẹ fún wa lówó ọdún. Àjọ ń ṣàṣepọ̀ tí ò sí wàhálà. Inú abọ́ kan ní gbogbo àwọn òjò oúnjẹ sí fún gbogbo wa, everybody dẹ̀ máa jẹun, a suspect ara wa. Ìgbà táwọn ará bíi ti kó jàgídíjàgan èdè náà ń da gbogbo ẹrú náà nìyẹn kan ní mùsùlùmí. Ìfámìlì wo lẹ máa délẹ̀ Yorùbá tẹ̀tí ní mùsùlùmí, tẹ̀ní rí Kìrìsìtẹ́nì, tẹ̀ní oníṣẹ̀ṣe? Ìlú tó jẹ́ pé àwà tolerance, afàyè gbára wa, akóra wa mọ́ra ní Yorùbá, à ń ṣẹlẹ́yàmẹ̀yà. Ìwọ tó bá lọ fẹ́ fẹ̀sìn dàwárú, àní gbà fún ìwọ náà láàlè kú lẹ̀ Yorùbá, tó fẹ́ dàwárú ni. Bẹ́ẹ̀ ni, o fẹ́ dá wàhálà lẹ̀ ni. Wàhálà tí ń bẹ ńlẹ̀ gan wọn tí ì rí yanjú, ẹ̀yìn kan tún wá kóra yín gan ẹlẹ́fẹ́. Gbogbo lẹ ṣe ronú ná, bó lẹ ṣe ronú, gbogbo problem tó wà lẹ̀, no solution to it. Ẹ jókòó pé bó láṣẹ yanjú ẹ̀, bó ní àwùjọ wọ́n ṣe ní ó ṣe nítumọ̀. Àárín yẹn rò, ṣé sàríà ni ó fún wa lóúnjẹ àbí sàríà ni ó jẹ́ ká owó iléèwé san? Torí ẹ ẹ̀sùn òwe agbẹjẹmọwọ́ ànífààyè ìgbà yẹn. Gómìnà Ọ̀yọ́ kẹtẹ ti sọ̀rọ̀, èmi kan tún sọ àfikún ni. Now, lórí ọ̀rẹ́ jẹ́ padà sórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat, doctor, àti arábìnrin Queen Naomi, olórí ànáfọ́ni. Ilé ẹjọ́ gbé ìdájọ́ kalẹ̀ ní májísírèètì ìlú Ìbàdàn lánàá. Àwọn abiyamọ ń sunkún, omi ń bọ́ pòròpòrò lójú àwọn abiyamọ. Mo wá jókòó, mo wá rò ó, ó mọ̀ bà mí lọ́kàn jẹ́ o. Ṣẹlẹ̀ ìpínlẹ̀ láti ìgbà tí ṣẹlẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ara Oríyọmí Hamzat ara máa yẹ òyà.
But from there, wọ́n gbé lọ sí kóòtù lánàá. From court, wọ́n ní kó lọ remand wọn. Àǹtá bá wá ní ká ṣèdájọ́ ọ̀rọ̀ yìí, because lójú tèmi báyìí, wọ́n ń rí ìdájọ́ bí ìgbà tí wọ́n ń rí ẹgẹ́ ẹ̀tì, bí ìgbà tí wọ́n ń rí ọ̀rọ̀ lórí ni. Wọ́n rọ̀rọ̀ lórí ni. Ṣèbí ìjọba ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n polówó kíní yẹn náà kí wọ́n tó ṣe, wọ́n ṣe lábẹ́ ilé, wọ́n ṣe advertisement lórí ẹ̀. Ìjọba gbọ́, àwọn tí ń bẹ nù ìjọba wọ́n gbọ́. Ṣèbó yẹ kí wọ́n nípa tiwọn tí wọ́n máa kó bẹ́ẹ̀ tí bí wọ́n ti gbọ́ wípé àwọn ọmọ 5,000 ni wọ́n fẹ́ pè o. Ṣe bó yẹ kí ìjọba nípa tí wọ́n kó? Kí ni iṣẹ́ local government? Àfi kí wọ́n lọ máa ti ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù, ẹ kí wọ́n máa ti ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù, kán sáwọn lọ àwọn èèyàn lọ́wọ́ gbà, ìyẹn ló yá wọn lára. Bọ̀ iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe láàrin ìlú gẹ́gẹ́ bí ìjọba, ojú wọn ò rí yẹn, ojú wọn ò rí yẹn. Ó wá ṣẹlẹ̀ tán, àwọn tí wọ́n fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́, ojúṣe ìjọba tíjọba kùnà tí wọn ò rí ṣe, ó làwọn fẹ́ make sure pé àwọn dí gap yẹn díẹ̀. Now, tabakàtì ẹ̀wà rú ọ̀rọ̀ yẹn, let's just be sincere with ourselves. Ṣé Oríyọmí ṣó ní convener program ni? According to story tí mo gbọ́, bóyá mi ò lè gbọ́ dáadáa ni, ṣé bí wọ́n wá polówó lórí rédíò Oríyọmí Hamzat ni? Ẹ̀yẹ́ ẹ̀yẹ́, bóyá mi gbọ́ dáadáa, tí mi ò bá gbọ́ dáadáa, ẹ jọ̀ọ́, I'm stand to be corrected. Ẹ get, ṣé bí wọ́n wá polówó ni? Oríyọmí is not an organizer of the program. Now, ó ṣe wá di pé Oríyọmí wá dèrò, ó dèrò kẹ́ni pé kí wọ́n lọ, torí mo gbọ́rọ̀ tí gómìnà sọ lẹ́ẹ̀kan yẹn pé wọ́n ní àwọn èèyàn sọ pé òun àti gómìnà àwọn close mọ́ra, pé kò sọ̀rọ̀ lẹ́jọ́ yẹn ṣe máa lọ nìyẹn. Ṣé torí ìyẹn wá ni wọ́n ṣe? No, I get. Gbogbo àwọn òṣìṣẹ́ local government, àwọn tí wọ́n ń rí sí irú wọ́n fẹ́ ṣe party ni o, tí wọ́n monitor gbogbo àárín ìlú tó yẹ kí wọ́n lọ visit àdúgbò yẹn, kí wọ́n lọ wo venue, kí wọ́n assess gbogbo nǹkan tó wà nílẹ̀, tí wọ́n ò assess ẹ̀, ibo làwọn wà? Àwọn wà nílé wọn tí wọ́n ń sọdún. Sáwọn gan ọkọ ló yẹ kó wà lọ́bẹ̀ wọn. Ẹ bá ń bi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣé àwọn local government tó yẹ kí wọ́n ṣiṣẹ́ lábẹ́lé, kí wọ́n lọ yẹ venue wò, ọlọ́pàá mélòó lẹ ti kó lẹ̀? Àwọn ambulance mélòó lẹ ti gbé sórí ibẹ̀ yẹn in case if there is any emergency? Gbogbo àwọn ètò tó yẹ kí wọ́n ṣe, ṣe báwọn èèyàn kan ló wà ní charge tó yẹ kí wọ́n monitor? Gbogbo àwọn èèyàn yẹn ń kọ́? Ìpínlẹ̀, ó yẹ kí wọ́n ní àwọn tí ó mọ monitor from the state, ó yẹ kí àwọn tí wọ́n monitor from the local government kí wọ́n wà ńbẹ̀. Àwọn èèyàn yẹn ń kọ́? Sáwọn náà ti wà lẹ́wọ̀n? Tí wọn bá ti wà lẹ́wọ̀n, ìgẹ́ta sì bí iye o, ẹ̀ ń rí ọ̀rọ̀ lókè ni o, bí ìgbà téèyàn bá ń rí ọ̀rọ̀ lórí ni o. Ìyẹn ṣẹlẹ̀ tán, kò ṣẹlẹ̀ tán, òun la tún wá gbọ́ tí bàbá yìí sọ̀rọ̀. Thank you jàre, Grace Bọ́sẹ̀. Àbí bóyá sọkúsọ ni mò ń sọ? Gbogbo àwọn tó kùnà, tó wọ́n fẹ́, tí wọ́n kùnà láti take responsibility iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe, tí wọ́n ń fowó aráàlú, taxpayer money, tí wọ́n fi ń sanwó oṣù fún, àwọn tó kùnà tí wọ́n ń ṣe, àwọn wà lé wọn, àwọn ń ṣe Christmas. Ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣàánú wípé kọ́ máa láìlé èèyàn, pé kọ́ máa láìlé nìkan, àwọn máa tàpátá pé káwọn náà lè ṣe bí ọmọ olówó, káwọn náà feel what is going on lákòókò yìí, àwọn ìyẹn ló wá sáwọn ìyẹn ló tọ́ sẹ́wọ̀n. Ẹ bá ń pe gómìnà Ṣèyí Mákindé, sáwọn ìyẹn ló yẹ kó wà lọ́wọ́? Gbogbo àwọn ìyẹn ń kọ́, àwọn òṣìṣẹ́ yẹn ń kọ́, sáwọn náà ti wà lẹ́wọ̀n? Tí wọn bá ti wà lẹ́wọ̀n, mò ń rán yín létí báyìí, ẹ tètè lọ kó gbogbo wọn. Ṣùgbọ́n èmi mọ̀ nǹkan kan, ó dá mi lójú, I'm very sure. Bàbá mi máa ń pòwe yẹn dáadáa, wọ́n ní kàkà kọ́ ọmọ olórí ó jì sí kòtò, mọ̀nàmọ́ná ó ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Oríyọmí máa jáde, bẹ́ẹ̀ ni Queen Naomi máa jáde. Ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run tó lágbára á wá bẹ̀rẹ̀ lórí àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n kùnà láti ṣiṣẹ́ tiwọn. Tádájọ́ ayé ò bá tán bá kọ̀ láti kó àwọn òṣìṣẹ́ ìjọba tó yẹ kí wọ́n ṣiṣẹ́ tiwọn tí wọ́n ò ṣe, adájọ́ ọ̀run àrínúróde olùmọ̀ràn ọkàn yóò kó gbogbo wọn, yóò ṣèdájọ́ wọn, gbogbo wọn padà ṣẹ̀wọ̀n Elédùmarè. Torí tó bá ṣeé ṣe kẹ́ ẹ̀ mórí Yomi Hamzat, kẹ́ ẹ̀ mú Queen Naomi now, gbogbo àwọn táwọn fi tẹ́ ń fọlọ́wọ́ taxpayer money tẹ́ fi sanwó oṣù fún, táwọn wá jókòó, táwọn wà lé wọn sìn, tí wọ́n ń sọdún pẹ̀lú àwọn family wọn, tó dẹ̀ jẹ́ pé duty wọn ni láti lọ bẹ̀ yẹn, láti assess gbogbo bẹ̀, láti gbogbo ètò sótò dáadáa, ṣé bẹ̀ yẹn lè contain àwọn èèyàn tí wọ́n gbà, ṣé wọ́n ní ambulance àbí wọn ò ní, àwọn ọlọ́pàá mélòó ló wà náà tó yẹ kí wọ́n control crowd tí gbogbo àwọn èèyàn yẹn ò bá ṣiṣẹ́, tó wá jẹ́ pé àwọn tó fẹ́ ṣàánú làwa kó sẹ́wọ̀n.
Bọ́ba yìí ò bá dáadáa, tọ̀mú ò dá o, tọ̀mú ò dá o. Ìyẹn gan ló fi wá yà mí lẹ́nu nígbà tí mi náà tún wá rí bàbá yìí. Ṣe rí ilé ayé yìí, bó o ṣoore wàá lọ́tàá, bó o ṣe bí wàá lọ́rẹ̀ẹ́. Torí ẹ̀ ń tó burú jù láyé kéèyàn lè ṣe fúnra ẹ̀ ní kó sọ pé ó fẹ́ please gbogbo èèyàn normal. Ṣùgbọ́n gbà tẹ́mi wá rí fọ́nrán yìí, fọ́nrán yìí ń trend gan báyìí o, ó ń trend gan gidi lórí social media. Ó yà mí lẹ́nu. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ tẹ̀sẹ̀ ń darapọ̀, ẹ̀yin náà lórí ọ̀fẹ́, ẹ gbọ́ fọ́nrán yìí, ẹ gbọ́.
Ó mọ Ọlọ́run ni, ó mọ Ọlọ́run ni, ó má ti yẹ àdàbí tó bá jẹ́ kó
Ẹ máa gbọ́ fọ́nrán yẹn o.
Àmọ́ ó ṣòdodo, ó wà lórí àpèrè òdodo, ó fìyà jẹ aláìṣẹ̀, ìwọ ń dájọ́ èèyàn láì kìí ṣàdájọ́, ó ṣe ilé ẹjọ́, ó ṣàdájọ́, kò sẹ́ tó múwèé ẹ̀rí ilé ẹjọ́ ní ẹ lọ́wọ́, ó ń dájọ́ èèyàn. Ọlọ́run wá fi kan kékeré dán ẹ wò, ó wá fẹ́ ọjìyà ẹ wò, ọjìyà ẹ wò, ọ̀run gbọ́, ó má jẹ ìyá ẹ. Àdàbí tó bá kó dodo ló ṣe. Sọ ayé èèyàn mi, ẹja gbàgbé pa ẹ̀, wọ́n ti bá mi sọ̀rọ̀. Àfa ńlá, àfa ńlá, odidi ṣéèkì ńlá ẹ̀ mú yẹ ẹ̀. Ó bọ́ta, ó ní a ó dùn ún bó ṣe bú ànábì, omi júdẹ̀ ń jáde lójú òun, ṣùgbọ́n ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ fà á, ẹ̀yin lẹ jẹ́ kó bú ànábì, ẹ̀yin lẹ lọ bú wọn. Ànábì sọ pé kẹ́ má bú wọn, ẹ má bú wọn, kó má bàa bú Ọlọ́run yín. Ṣé ìgbà tẹ́yìn wá bọ́ Ọlọ́run, ṣọ́ọ̀ ní bọ́ Ọlọ́run yín ni? Ṣáṣẹ yẹn ò ṣẹ ni? Àṣẹ mọ̀ pé orífi ẹjọ́ kò tó ipò ẹ̀sìn òun ni kò ṣe pàṣà. Ìyẹn ni wèrè kan tí òun ò tẹ̀ ṣe ṣéèkì tí ò ṣe é bọ́lá kan fi ètò pọ́nlé, Ọlọ́run fi ètò ilé afẹ́fẹ́, Ọlọ́run fi pọ́nlé, Ọlọ́run fi sọ́dẹ̀ yẹn, ó lè yẹ̀yẹ́ ara ẹ̀, ó lè dàgédé ara ẹ̀. Ee tó bá tẹ̀sẹ̀ lẹ́nu, ee tó bá tẹ̀sẹ̀ lẹ́nu, ńgbà tó dẹ̀ tó bá tẹ̀sẹ̀ lọ́run, ṣọlọ́run ṣe ohun tí ó ṣe. Ẹjọ́ lóòótọ́, òótọ́ nìkan ló lè tọ́ ni, àbòsí máa ń ba ayé èèyàn jẹ́ ni. Ọmọ yẹn bọ́ tó máa ìrú lórí wọn bá àbòsí tó ṣe yìí. Ó lè má gbọ́ ẹ̀ mọ́, ayé lè má gbọ́ ẹ̀ mọ́ láéláé látara àbòsí tó ṣe yẹn. Wọ́n ṣe àbòsí Olódùmarè. Bí ọmọ gbígbà mi, ó lè jẹ́ ìdánwò kékeré lọ́lọ́run fi ṣe fún Ọlọ́run, lè challenge yẹ, Ọlọ́run lè mọ̀mọ́ ṣèdánwò fún ẹ. Ọlọ́run o, ó máa dúpẹ́, má máa dán mi wò lákòókò tí mò ní yege o. Ọlọ́run má dán mi wò lásìkò tí mò ní yege o. Ọlọ́run má dán mi wò lásìkò tí mò ní yege o. Dákun jọ̀wọ́ o, jẹ́ máa yege o. Because ẹni tá à ń sọ yìí sìn, Ọlọ́run lè mọ̀mọ́ dán wò pé ó tiẹ̀ yá ìwọ ọmọ yìí tí ẹ̀ porúkọ rẹ̀ sí lórúkọ tẹ̀ ń dá yìí, ẹlẹ́sìn wọn ni, jẹ́ kí n wo ẹjọ́ tí ó dà, torí òun máa ń gbèjà àwọn èèyàn, wọ́n máa ti yẹ èèyàn mọ́lé, a ní wọn ò ní gbà, wọn nígbà kan fìyà jẹ èèyàn. Ṣé lóòótọ́ ni? Àbòwò ló ń wá? Ẹ ti mọ̀ pé owó ló ń wá ilé bi lélẹ̀. Ó fèèlì wọ́n fúlẹ̀, ó fèèlì wọ́n fúlẹ̀ nìkan tóun náà mọ̀, tó mọ̀, tó jẹ́ lẹ́rìí fún wípé àwọn ará òun o, wọ́n ń bú wa lọ́sàn-án lóru lóòrèkóòrè. Tọrọ wa délẹ̀ tí ò lè náwó sókè pé ah lóòótọ́ o, mi ò tó bàtà ẹsẹ̀ ànábì tẹ́ ẹ fi mí wé yìí o, ṣùgbọ́n ẹ mùsùlùmí ẹ kókù, ẹ ṣe dáadáa, ẹ dójú tì mí, ẹ dójú tì mí, inú òun èèyàn á dùn sí i, ó mọ wé ẹ ṣe kẹtẹkẹtẹ, who are you? Ta ni ẹnu wájú Ọlọ́run?
Now, ẹ̀yin èèyàn, torí ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ló jẹ́ kí n máa tún fọ́nrán yẹn play fẹ́yìn èèyàn wa. Now, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, mo ti sọ bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ tíjọba gbé yẹn lọ́dọ̀ tèmi kò dáa tó. Bẹ́ẹ̀ ni tán bá fẹ́ ṣòótọ́, gbogbo àwọn òṣìṣẹ́ local government tó yẹ kí wọ́n lọ bẹ̀yẹn lọ àṣẹ́sì wọn, ó yẹ kí wọ́n gbogbo àwọn tó wà níbi iṣẹ́ lọ́jọ́ yẹn kí wọ́n dẹ̀ ṣe kí ni, even gbogbo àwọn department yẹn pátá kí wọ́n lọ kó wọn, kí wọ́n kó àwọn náà ságodi. Àwọn tó jẹ́ ti ẹ̀ka ti ìpínlẹ̀, ti state, from the state, ẹ lọ kó gbogbo wọn. Ìgbà yẹn la máa mọ̀ pé yes, ìjọba really serious, ẹ fẹ́ ṣe ìdájọ́ òdodo. Bàbá tó yẹ kí wọ́n ṣiṣẹ́ wọn ṣe, ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣoore tó wá kù díẹ̀ káàtó, kì í ṣe nǹkan tó dùn mọ́ nínú àwọn ọmọ tó kú yẹn dùn mí gan, ìbànújẹ́ ńlá ló jẹ́, because àwọn ògo ọ̀la nìyẹn. Ṣùgbọ́n àwọn ògo kan ni wọ́n ti kó ẹ̀mí wọn, wọ́n ti gé kúrú yẹn látàrí wípé àwọn nǹkan ò ṣiṣẹ́ tó yẹ kí wọ́n ṣe. Because ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, nǹkan tó wà avoidable tí ò yẹ kó ṣẹlẹ̀ ni, tó bá jẹ́ pé everybody ṣe tó yẹ kó ṣe. Ṣùgbọ́n káwá mórí yọmi, Ká mú Queen Naomi nìkan, káwá ní àwọn afẹ́ fìyà ya, ó kù díẹ̀ káàtó. Tọba yìí ò bá dáadáa, ọba òun yóò dá. Ti sàríà náà, tìpínlẹ̀ Ọ̀yọ́ tọ́nà fẹ́ dálẹ̀ lọ́yọ̀ọ́, wọ́n ti suspend ẹ̀ indefinitely. Ìgbésẹ̀ tí gómìnà dẹ̀ gbé lórí ẹ̀ is welcome. Ó lóun ò ní jókòó bí gómìnà kó ń fa àyè gbarú ẹ̀, ìyẹn ó wà welcome. Alhaji Oríyọmí Hamzat, Queen Naomi, wọ́n ń bẹ láhàámọ́. Ẹ̀rán tí wọ́n nú àdúà, ẹ̀rán tí wọ́n nú àdúà. Àwọn ìdílé tí wọ́n ṣe pàdánù ọmọ wọn náà, ẹja máa rántí wọn nínú àdúà, kọ́lọ̀ kó tù wọ́n nú. Kì í ṣe nǹkan gidi kí màjèsè ó tojú ìyá tàbí bàbá kó tojú wọn kú, nǹkan burúkú gbáà ni, kì í ṣèṣẹlẹ̀ tó dùn mọ́ nínú. Ṣùgbọ́n torí páwọn nǹkan kùnà, mo sì ń tẹnu mọ́, màá dẹ̀ tún máa tẹnu mọ́, torí àwọn tó kùnà tí wọ́n ṣe tó yẹ kán ṣe, ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀. Kó tó di pé ìgbésẹ̀ tí gómìnà lè gbé tó lè dùn mẹ́rin nínú pé ìmẹ̀yìn tẹ̀ ń wò wá o, ó ní pé gbogbo àwọn òṣìṣẹ́ local government yẹn, bẹ́ẹ̀ ni gbogbo àwọn òṣìṣẹ́ local government yẹn, kí gómìnà lọ kó gbogbo wọn, kí wọ́n kó àwọn náà sí gáló. Gbogbo àwọn òṣìṣẹ́ state tó yẹ kí wọ́n monitor event yẹn, tó yẹ kí wọ́n access ibẹ̀ yẹn before kí event yẹn kó tó took place, kí gómìnà kó gbogbo wọn, kí wọ́n lọ kó wọn sí gáló. Ìgbà yẹn lọ̀rọ̀ yẹn máa wá dùn. Ìgbà yẹn la máa wá mọ̀ ní pé gómìnà Ṣèyí Mákindé ó ń ṣiṣẹ́. Ìgbà yẹn la máa mọ̀ wípé wọ́n fẹ́ kí ìdájọ́ òdodo wáyé lórí ọ̀rọ̀ yìí. Torí tó bá máa bá ọ̀rọ̀ yẹn lọ, tó bá máa wà bọ̀, àwọn yẹn gan ni ó lẹ̀wọ̀n. Yóò lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn tó ń bọ̀ lẹ́yìn míì, fáwọn òṣìṣẹ́ míì, fáwọn ìpínlẹ̀ míì wípé ah, because èmi ò gbélú òyìnbó kẹ́ ẹ gẹ́ẹ̀tì, ṣùgbọ́n mo mọ̀ pé tẹ bá dé àwọn ìlú tí wọ́n wà organize, tí wọ́n mọ tí wọ́n ń ṣe, irú nǹkan bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ wà. Ok, ẹ fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, ẹ fẹ́ invite, ẹ lọ ó involve àwọn ọmọ kéékèèké. Now, kì í wá sọmọ 10, kì í sọmọ 100 ni wọ́n fẹ́, ni wọ́n láwọn fẹ́ fún lẹ́bùn o, kì í sọmọ 1,000 no, 5,000. State dẹ̀ dákẹ́, gómìnà ò sọ̀rọ̀ ọgbà yẹn. Gómìnà gan àwọn náà lọ́wọ́ mẹ́. Àwọn tí wọ́n jẹ́ àwọn commissioners wọn, àwọn SSA wọn lórí communication, ó lọ́wọ́ mẹ́. Commissioner of communication nípínlẹ̀ Ọ̀yọ́ ó lọ́wọ́ mẹ́. Ẹ di gbogbo wọn mú. Ìdí tí mo sọ pé ogun wọn lọ́wọ́ mẹ́ rèé o, wọ́n à ń ṣe kinní yìí lábẹ́lé o, wọ́n wá sóde o, wọ́n wá polówó o, wọ́n lọ ságídígbò àtàwọn bòmíì láti lọ polówó. Mo kàn tí ẹ̀ rí interview yẹn níbi tí Alhaji Oríyọmí Hamzat tí wọ́n ti ń bi kóyìn láwọn ìbéèrè kan, báwo ni preparation yẹn ṣe rí, báwo ni gbogbo ẹ̀ ṣe rí. Ẹ̀yin commissioner dẹ̀ gbọ́, ẹ̀yin SSA gbọ́, ẹ̀yin ti local government gbọ́, ẹ̀yin minister of information gbọ́, women and kìnnì kan poverty alleviation, gbogbo yẹn gbọ́. Ẹ wá jókòó, ẹ wá ẹ̀ ń wò ó ṣẹlẹ̀, ẹ fi ṣẹlẹ̀ tán, tó wá ṣẹlẹ̀ tán, Oríyọmí Hamzat ló wá dùn mú, Queen Naomi ló wá dùn mú. Gbogbo àwọn tí wọ́n wà ní ministry tó yẹ kí wọ́n bójútó event yẹn, ibo làwọn wà? Gbogbo wọn ló they supposed to be in Galo now. Kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, kí wọ́n tètè gbé ìgbésẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ẹ gbé ìgbésẹ̀ báyìí, ẹ lọ kó gbogbo wọn. Àwọn gangan lọ̀daràn, àwọn gangan lẹni bí, àwọn ní, àwọn lẹni bí, àwọn ní. Torí àwọn ẹ̀mí àwọn ọmọ tó ti sọnù yẹn for life, àwọn èèyàn ti lọ nìyẹn, àlérí wọn mọ́, àlérí wọn mọ́. Èmi ò ní kẹ́ mọ́ gbé wọn lọ kóòtù tó tọ́, ṣùgbọ́n àwọn tẹ́ kó lọ sí kóòtù pọ̀, àwọn tẹ́ kó sọ́gbà ẹ̀wọ̀n wọ́n ṣe kí ni, wọ́n pọ̀, wọ́n pọ̀. Mo mọ̀ pé kò sí local government ní àwọn ẹ̀ka tí wọ́n rí sáwọn ọmọdé. Likewise in the state level, wọ́n láwọn tí wọ́n rí sáwọn ọmọdé, wọ́n láwọn tí wọ́n rí sí environment, àwọn event tó bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n ní àwọn ẹ̀ka tó ń rí sí wọn. Ibo ní gbogbo àwọn òṣìṣẹ́ yẹn wà? Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, ẹ lọ kó gbogbo wọn báyìí. Lèmi ṣe lè gbà pé ṣiṣẹ́ o, ṣùgbọ́n pé wá sọ pé ẹ mú Oríyọmí Hamzat, ẹ lọ jù sí gáló, ẹ lọ mú Queen Naomi, ẹ lọ fi wọ́n sí, ìyẹn kọ́ ni, ìyẹn kọ́ lọ̀rọ̀. Gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ kó, ẹ lọ kó gbogbo wọn. Ìgbà yẹn lèmi ṣẹ̀ṣẹ̀ máa tó mọ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n mọ tí wọ́n ń ṣe, èyí tí wọ́n ń ṣe, wọ́n wà lójú ọ̀nà, wọ́n wà lójú ọ̀nà. Ṣùgbọ́n lọ́dọ̀ mi báyẹn tí sí lójú ọ̀nà, Ẹ tí ì sí lójú ọ̀nà. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá àtòrí Facebook àti YouTube, bó ló ṣe rí lọ́dọ̀ tí ní nọ́mbà mo fi síbi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, ẹ mọ̀ pè báyìí. Ẹ gbọ́ sí ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé tí wọ́n gbé lórí ọ̀rọ̀ yẹn, ṣé ìgbésẹ̀ tó tọ́ ni? Gbogbo àwọn ti state, àwọn ti local government ń kọ́? Hello.
Ẹ̀ka lẹ́gbà.
Ẹ káalẹ́ o.
Orúkọ tèmi ní Bọ́lájí Ayọ̀dé láti Ìbàdàn.
Bọ́lájí Ayọ̀dé láti Ìbàdàn.
Láti Ìbàdàn nílùú.
Lórí ọ̀rọ̀ yìí, kí lẹ̀yin rí sọ́rọ̀ yìí? Ẹ wo àwa nìyẹn jàre.
Ẹ wo ní tó ṣẹlẹ̀ yẹn, ó ní agbára. Ṣe rí gbogbo tó ṣẹlẹ̀ yẹn, ṣe rí amọ̀ pé ó nínú rẹ̀ kò lè kú sípò ṣìkà. Ṣe rí gbogbo tó ṣẹlẹ̀, ó ti lọ́wọ́ òṣèlú náà. Torí bíbọ́ ẹni tó fẹ́ ṣe èèyàn láàánú tí èèyàn wà tó ní ṣoore mọ́ ni ẹjọ́ ẹ tí èèyàn wà ní ṣoore mọ́ ọdún ló bí orílẹ̀-èdè Nàìjíríà bí tó dé dúró sí, kò sí nǹkan kan. Àwa gan-an àkìrà adìyẹ, ẹ bá gbé pátá adìyẹ.
Kò sẹ́ni tí ó mọ̀.
Adìyẹ 30,000, 40,000, wọ́n ṣe adìyẹ mi. So ọdún ilé ìtàn ṣe yìí gan-an bí pé kò tiẹ̀ sọ́dún kankan ta ẹni tó fẹ́ ṣe àwọn èèyàn lóore pé káwọn èèyàn kan tó ṣe èèyàn láàánú pé ókè ó kàn tẹ̀ sórí kankan tí wọ́n ti ṣe tí ó tún wá di pé ókè ó olóore, wọ́n tún fi di sólóore báyìí, wọ́n tún wá tún di pé wọ́n tún kó bá ẹ̀sìn ẹlẹ́ni ẹjọ́. Ṣé àwọn èèyàn míì tó fẹ́ ṣe oore irú oore bẹ́ẹ̀, ṣé wọ́n máa fún wọn láyè láti lè ṣe lóore bẹ́ẹ̀ mọ́? Tó ẹ wo gbogbo kan tí mo rí, mo ṣàmọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run kò nàánú ìdìbò àti Oríyọmí, torí Oríyọmí àmì orí ní ẹni ẹni ẹlẹ́ni ṣe.
Ẹ jẹ́ bí ní ìbéèrè kan.
Ọlọ́run kún wọn yọ.
Àmín, àmín.
Wọ́n ní olórí òde kú sí kò ṣìkà ní.
Bẹ́ẹ̀.
Akọ̀ní ká kí náà ní.
Ẹ má tí ì lọ. Ẹ jẹ́ bí ní ìbéèrè kan.
Orílẹ̀-èdè Nàìjíríà ń gbé lọ́wọ́ bí ọ̀rọ̀.
Ẹ jẹ́ bí ní ìbéèrè kan. Ṣé ń gbọ́ mi?
Sá.
Mo ní mo fẹ́ bí ní ìbéèrè kan.
Ok sá.
Ìbéèrè yẹn ni wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn wà, ìlú Ìbàdàn. Ṣé àwọn ẹ̀ka ìjọba tó yẹ kí wọ́n lọ yẹ àwọn venue tó ti fẹ́ ṣe nǹkan yẹn wò, ṣé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́?
Àwọn òṣìṣẹ́ wọn bí iṣẹ́ o. Àwọn náà òṣìṣẹ́ wọn bí iṣẹ́ tó àwọn tó yẹ kó lọ yẹ̀wò náà, àwọn náà òṣìṣẹ́ wọn bọ́. Ṣe rí gbogbo tó ṣẹlẹ̀ yìí náà, òun tí mi ló fi sọ ni pé ìjọba náà ló dá gbogbo sílẹ̀. Torí tó bá jẹ́ pé kò sí ebi nílùú ní o rò pé irú àwọn ọ̀rẹ́ náà lè lọ bẹ̀rẹ̀ tó kò sétò ààbò nílùú, sétò ààbò wà wà nílùú, gbogbo tó ṣẹlẹ̀ yẹn kò yẹ kó lè ṣẹlẹ̀. Nígbà ìlú tẹ̀yìn wà yẹn, tí wọ́n bá fẹ́ ṣe irú àwọn kan báyìí, wọ́n fẹ́ organize irú àwọn tó báyìí, ṣé kò sí security ni? Bọ́ ìlú táwa yìí, ìlú lórí ẹ̀wọ̀n lọ́lọ́mọ ìyẹn ìlú gbogbo ọmọ orí tí àwọn ṣe orí oníṣẹ́ ìṣòro fún yàn fún ọ̀sẹ̀ máa ṣe náà ní ọ̀sẹ̀ ìyá àkọ́kọ́ wọ́n fi ń ṣe irú ètò bẹ́ẹ̀ tí ò lè fún wọn lọ́wọ́ tó ẹ̀mọ̀ ó ti lọ́wọ́ kan lónìí.
Ok, ẹ ṣeun. Ẹ jẹ́ n fún ẹlòmíì láàyè, ẹ jẹ́ n fún ẹlòmíì láàyè. Wà lórí ètò. Ẹ káalẹ́ sà o.
Ẹ̀sẹ̀lẹ̀ sí South Africa ní o.
Ok, ó yá, kí lẹ̀yin gbogbo ló ṣe rí lọ́dọ̀ tí yín?
Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí a rí ní orí tẹlifíṣàn bí wọ́n ti arrest Oríyọmí àti Naomi àti ọ̀gá school tí wọ́n ti ṣe event yẹn. Ẹ̀bẹ̀ la máa bẹ̀ ìjọba, àní bá ìjọba jà àbẹ́gẹ́sì wa. Ẹ jọ̀ọ́, kó bá wa tú wọn sílẹ̀. Orí níwọ̀n ọ̀rọ̀ Nàìjíríà ó di orí níwọ̀n bẹ́ẹ̀ àbẹ́gẹ́sì. Ẹ tó bá fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ ronú. Ó gbọ́dọ̀ ronú kó tó ṣe oore ní Nàìjíríà. Ọlọ́run má jẹ́ ká ṣe oore tó máa di ibi mọ́ wa lọ́wọ́. Àbẹ́gẹ́sì.
Ó yé mi.
Torí ẹ wo àwọn èèyàn tí wọ́n lọ sí, tí wọ́n lọ protest, tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní kó bá tó Oríyọmí sílẹ̀. Ẹ wo àwọn èèyàn tó ń jẹun lábẹ́ Oríyọmí tó jẹ́ pé mo wo program, mo máa follow program yìí, mo dẹ̀ máa follow program Oríyọmí náà. Ó máa sanwó school, ó máa sanwó hospital olùmí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n àwọn ẹni yẹn, condition wo náà máa wà nígbà tó Oríyọmí bá wà ní àtìmọ́lé? Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ ìjọba, ẹ̀bẹ̀ lábẹ́ wọn, ká bá wa tú Oríyọmí sílẹ̀. Ẹjọ́ àti Naomi àti principal iléeṣẹ́ yẹn, ó ti kọ́ wa lọ́gbọ́n báyìí, àní dánwó ẹ̀wò mọ́. Ẹ tó bá fẹ́ so báyìí ní Nàìjíríà, ó gbọ́dọ̀ rú wájú kó dẹ̀ tu ru ẹ̀yìn wò.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ok, àwọn náà.
Ẹ ṣe gan ni, mi ò ní jù báyìí lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ tó fẹ́ lómi náà láàyè. Ó lágbára o. South Africa làwọn ti pè àwa. Hello.
Hello.
Yes ma. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lò, ẹ bá mi, ok, ẹ gbọ́ wa, ìpè ń jápè báyìí ni o. Hello, hello. Ó dàbí pé hello, ṣe ń gbọ́ wa? Ẹ jọ̀ọ́, tẹ bá ti fẹ́ pè wá ká lè gbádùn ara wa, ẹ̀yin èèyàn, ẹ máa bá wa yí, bóyá TV lẹ fi ń wò wá, bóyá fóònù lẹ fi ń wò wá, ẹ máa bá wa lò ẹ get kẹ́ lè ká lè gbádùn ara wa, ká lè gbádùn ara wa. Ìpè yín jára wọn ni, ẹ máa gbìyànjú kẹ́ máa pè wá, á máa gbé àwọn ìpè yín bí ẹ bá ṣe ń pè wá. Hello. Yes sir.
Akọ ọdún o.
Yes sir. Ẹ̀mí á ṣe púpọ̀ sir.
Mo kàn ní kí n sọ̀rọ̀ ní wípé lóòótọ́ oore ni Oríyọmí àti Olórí fẹ́ ṣe. Ṣùgbọ́n àwọn tó fẹ́ ṣe oore fún náà wọ́n fẹ́ di mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní kí àwọn èèyàn kan kábi pé ètò kan máa bẹ̀rẹ̀ ní aago 10, nǹkan ti bẹ̀rẹ̀ ní aago 8. Ẹgbọ́n tó pé èbí wọn ni. Èbí wọn kọ́ tí wọ́n bẹ̀rẹ̀ ṣe tí kábíyèsí yẹn bá lọ sí appointment ní ibi kan láti ìlú òyìnbó ṣe àpẹẹrẹ pé aago 10 ni ètò máa bẹ̀rẹ̀ o. Nínú bí wọ́n bá aago 10 yẹn, aago 10 sí ìṣẹ́jú 10, ètò míì lọ lọ́wọ́ nínú venue yẹn ní ìlú tó wà ní Tokyo Kara country. So ó túmọ̀ sí pé àwọn èèyàn tó lọ sí bẹ́ẹ̀ gan, àwọn gan ni wọ́n jẹ ìbí, ni wọ́n jẹ̀bi. Torí pé wọ́n lọ trespass ibi ní bàtà àkókò ìdọ́gbọ̀n títò. Àwọn tó kù mọ́ sọ̀rọ̀ ilé tó mi ṣàánú wọn, mo ṣàánú wọn.
Wọ́n rí sáàdì yìí, wọ́n rí sáàdì.
Àwọn tó fẹ́ fi wọn lọ fi fẹ́ tó bá àwọn olóore. Wọ́n fẹ́ fi oore, wọ́n fẹ́ fi sún àwọn èèyàn ṣe ni. Ọlọ́run rẹ̀ wà lọ́wọ́ pé àwọn tí mo ní dáadé bí bẹ́ẹ̀, àwọn ìjọba oníṣègùn bá pa àwọn èèyàn. Àwọn èèyàn nínú ọba kò sí bí kan ní aago mélòó kan láti mẹ́ta láti méjì ẹ̀sùn ọtí ìbọn tó bẹ̀rẹ̀. Ọlọ́run rẹ̀ wà lọ́wọ́.
Àmín, ẹ ṣeun. Ẹ ṣeun.
Wọ́n tún rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n bá wa tó àwọn olóore nìkan sílẹ̀. Ilé ètò tẹ̀ Anambra àti Àbújá. Àwọn àbọ̀wọ̀ kan nípa ó ti wá jẹ́ kí ilẹ̀ Yorùbá tó wọ́n ọ̀fẹ́ tó máa ṣe àwọn mẹ̀kúnnù lóore nílẹ̀ Yorùbá mọ́ nìyẹn. Bàbá mi máa tẹ̀síwájú.
Ẹ ṣeun sà.
Ọmọdé tó pọ̀ Ọlọ́run wà lọ́wọ́.
Àmín sà, ẹ ṣeun sà, ẹ ṣeun sà. Àwọn èèyàn ń sọ̀rọ̀, ojú tí ó kọ sí àwọn èèyàn ní ẹni gbogbo àwọn èèyàn ni wọ́n fi ń sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n mọ̀ tó ń ran àwọn èèyàn lọ́wọ́ náà mọ̀ ní ìjọba mọ̀ ń gbé yìí. Àlẹ́ mi ń raise point kan, gbogbo àwọn òṣìṣẹ́ local government yẹn, ibo làwọn wà? Ibo náà wà? Ẹ tètè lọ kó gbogbo wọn, ẹ kó wọn sí náà sí gẹ́gẹ́. Ó yá, ẹgbẹ́ ààrẹ rẹ ti wà lórí ètò.
Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọ̀rọ̀ ìlú yìí ní agbára. Ṣé rí orí ní àwọn bàbá Oríyọmí fẹ́ ṣe, Oríyọmí Hamzat torí lọ́ fẹ́ ṣe, orí náà ní Naomi fẹ́ ṣe. Àmọ́ kíní yẹn náà ti ní ọwọ́ àbòsí nínú, because gbogbo nǹkan tó ń lọ nílùú yìí náà, gbogbo èrò tó ń gbà ní nísìnyí nígbà tí sàríà ti lọ tún jáde báyìí sí, wọ́n lè fẹ́ máa ṣe pé bóyá wọ́n máa dájọ́ orí fún wọn nítorí gbogbo àwọn èèyàn wa, èèyàn jàǹkànjàǹkàn ara wọn náà nìyẹn náà wọ́n ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé ó lè jẹ́ kí ilẹ̀ Yorùbá dá. Gbogbo wọn fẹ́ wá ọ̀nà kan nà wọ́n lè fi ẹ́ńtà tó jẹ́ pé àwọn ọmọ wa lè máa jìyà. Gbogbo ọ̀nà kan nà ojú fẹ́ ta lóògùn ni àbọ̀ fẹ́ ṣe nípa owó ìjọba, wọ́n ṣàfẹ́ ṣe nǹkan tó máa fi jẹ́ orílẹ̀-èdè Yorùbá ó dà gbogbo nǹkan tó kù láti gbígbèsè nìyẹn.
Ọlọ́run nígbà fún wọn.
Torí Ọlọ́run nígbà, Ọlọ́run nígbà ẹni yóò bá lọ́gbà.
Ẹ Bẹ́ẹ̀.
Ọlọ́run máa mú wá.
Àmín sà.
Ètò náà.
Yes sà, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ok, ìpè mí tó ti wọlé o. Hello.
Hello.
Yes ma.
Hello.
Hello ma, ẹ ti wà lórí ètò.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ máa o.
Ó yá, ẹ ti wà lórí ètò, ẹ máa dá sí i.
Òkè nípa ọ̀pá tó ń ṣẹlẹ̀ ní oní afẹ́fẹ́ sí.
Ó yá, ẹ tẹ̀síwájú mà.
Ọ̀rọ̀ Oríyọmí àti Naomi, ọ̀rọ̀ yẹn nǹkan tó lágbára ni kánjọ kan táwọn èèyàn àti amọ̀ tòótọ́ kan dìde fún ìgbèníjà. Kọ́lọ́mọdé ká ṣoore ṣe o.
Àmín, àmín.
Báwo lèèyàn ṣe lè wá ṣoore kó tún di ọ̀ràn? Àwọn nǹkan tó yẹ káwọn ìjọba ṣe tí wọ́n lè ṣe, táwọn èèyàn tó wá dìde láti ṣe. Káwọn abiyamọ tòótọ́ tó bá lè dìde, ibi táwa wà jìnnà. Àwọn abiyamọ tòótọ́ kán dìde fún ìgbèníjà, kán kígbe, kán sunkún, táwọn èèyàn bá lè kán forí Yọmí àti Naomi lẹ̀.
Ok, àwọn èèyàn kan tí ẹ̀ dákẹ́, gbogbo àwọn èèyàn ni wọ́n ń sọ̀rọ̀, àwọn èèyàn ò dákẹ́. Ó mọ̀ pé láìpẹ́ láì jìnà, Oríyọmí àti Hamzat, Oríyọmí Hamzat àti olórí Naomi wọ́n jáde láṣẹ ìgbìmọ̀ rẹ̀. Ẹ ṣeun, ẹ ṣeun màmá wa tí.
Wọ́n ti àgbà ọ̀kọ́lọ̀ sí eléyìí ò dáa o. Rárá nínú ọdún tuntun. Ọlọ́mọdé àti òyìnbó.
Àmín, àmín. Mo ń gbọ́ yín, ẹ ti wà lórí ètò. Ẹ káalẹ́ o.
Pásítọ̀ ló wà lórí láńlẹ Abẹ́jáde.
Ó yá, ẹ go ahead.
Nítorí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Naomi, ex-wife of Onífẹ̀. Kí Nigerian àti everybody tí wọ́n dìde ọ̀rọ̀ ní torí dára. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ tó sípò ní Nàìjíríà tó mẹ́ta. Lọ Abidjan ni mo ti ń pè.
Ok.
Kọ́bì. A ní sẹ́ẹ̀dì gbogbo àwọn ọ̀tá àgbọ̀bọ̀ ìlú ní Nàìjíríà tó pọ̀ yàn ìlú wọn ní àdínkù yìí. Onínà àwọn tó ṣẹlẹ̀ ní àwọn tọ́wọ́ àwọn aráàlú lọ́wọ́ tó ń lórí sẹ́mìtì kan lọ sẹ́wọ̀n náà, wọ́n máa bínú. Tó bá fi wọ́n sílẹ̀, wọ́n forí Yọmí Hamzat sílẹ̀, wọ́n fi Naomi sílẹ̀, kí wọ́n wọ̀n kọ́ tí òfin lè sọ. Ókè tó bá yẹ pé wọ́n ṣe nǹkan tí ò ta, bóyá lè fún wọn pẹ́ náà. Kí wọ́n rán wọn lẹ́wọ̀n, wọ́n ní ètò sí ìtọ́rùn tó ń sojú fún tó pọ̀. Tó bá ṣe é lù ní fáwọn wọ́n rọ̀ tó ń ṣe wọ́n lè wọ́n fẹ́ pa gbogbo ẹni tó tó nílé ìdílé wọn láti ṣe nǹkan tó ní láyé mọ̀. Tó abẹ́ dá sí i tó àkọ́ lè sọ pé àgbà tó wà lẹ́yìn tí o kò dá wọ́n ṣe gbé yẹn o. Kò sí òfin ní Nàìjíríà. Kọ́ má ṣe irú ẹ̀, wọ́n ti ba ayé, wọ́n ti ba Nàìjíríà jẹ́. Kọ́ má ba Nàìjíríà jẹ́. Kọ́ má ba ayé jẹ́. Ìkọ́ àwọn kan wà lọ́wọ́ kan jẹ́ káwọn èèyàn kan jẹ́ kán dá sọ́rọ̀ yìí. Kán fi Oríyọmí Hamzat sílẹ̀, wọ́n lè fi Naomi pẹ̀lú sílẹ̀ torí rẹ̀ ló ń ṣe. Àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ padà ṣe bí lẹ́yìn lọ́ọ̀nì 26 òní káàkiri ọdún Christmas ṣe bí pẹ́ẹ́tì àtijọ́ ṣe báwọn èèyàn ọba 40 people ló kú. Tó bá lọ pé kí wọ́n máa bá wọn tó máa gbé pilot ránṣẹ́ sínú prison, pilot náà kú nínú ẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, Ọlọ́run mọ̀ sí i. Ọ̀kí ni pé bóyá ó torí wọ́n wá fà wọ́n lọ sẹ́wọ̀n, wọ́n jọ torí Ọlọ́run. Ọlọ́run ara wọn lọ́wọ́.
Àmín.
Ìyẹn ni mo fẹ́ dá sí.
Ok, ẹ ṣé gan, ẹ ṣé gan. Hello sir.
Hello.
Yes sir, ẹ ti wà lórí ètò.
Ẹ ní ìjọ náà fẹ́ sọ̀rọ̀.
Yes, ẹ go ahead sir.
Ẹni?
Mo ní kẹ́ ẹ go ahead, ẹ go ahead.
Ok, ẹ a fẹ́ sọ pé nǹkan tí wọ́n ṣe fún Naomi àti Oríyọmí yẹn kò dáa.
Ok.
Torí wọ́n fẹ́ ṣàánú àwọn ènìyàn ní wọ́n fún wọn. Kò lè ṣẹ̀bi wọn. Òun bẹ̀rẹ̀ sí ní by what you a gbọ́ pé Naomi lọ lọ sí 2 days kọjá láti wà ní 24 9. Ó lè gbé ìwé wà ní ìlú, wọ́n lè ní máa lè tó jàmbá fún fẹ́ wà. Àwọn ẹ̀sìn débẹ̀ láti àná, wọ́n tún débẹ̀ ìgbà tó wọ́n tẹ̀ tó fẹ̀rẹ̀ jọ wọ́n ti ṣe àwọn léṣe iṣẹ́ ìwọ̀n lára wọn. Ṣe ìlú rárá. Ọ̀pọ̀ ẹ̀ wọ́n sọ̀rọ̀ yẹn kò rárá.
Ok.
Iṣẹ́ ìlú Naomi, wọ́n ṣe ìlú àwọn ìlú náà dáa.
Ok.
Àwọn tí ẹ kó ṣe nǹkan tí ẹ bá ṣe gọ́ọ̀mẹ̀ntì ẹ kó ṣe láti fọ́n fún wọn fún security tó ṣe. Mo ṣe àwọn mẹ́jọ lẹ́yìn tó ní pé kọ́ débẹ̀ máa dá bí àná. Lọ́lọ́pàá tó wà ní ẹ̀rọ ẹ̀mí àti àmì ìṣẹ̀. Wọ́n ti káwọn lọ́dọ̀ ìṣòro tí wọ́n máa tẹ̀ fún gàmù. Ìṣèkó ní ìdájọ́ ìlú mi ni wọ́n ṣe máa ṣe 24 hours ìyẹn tó jẹ́ pé bàbá ẹ̀sìn ṣe máa ṣe máa fọlọ́pàá wa lọ́dún mẹ́jọ. Wọ́n tó ti mọ̀ kó lè tẹ̀ ìlú ilé àwọn èèyàn wá oúnjẹ ìbò tó ṣẹlẹ̀ gan nìyẹn. Wọ́n lè lè lọ pẹ́lẹ́ kó máa lọ lé wọn kì í ṣẹ̀gbọ́n rárá.
All right sir. Àmín, àmín, àmín. Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.